Gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́tùn lósì, ló ń pa ìlú, ló ń pa ìlú rẹ̀. Òótọ́ ni wọ́n wá síbí. Lásìkò yẹn àwọn wà nínú meditation tí àwọn èèyàn ń pè ní àdúrà níta ń bẹ̀. Àdúrà òjijì tí ò bá ní ìmọ̀, ìyẹn kò máa pariwo bí àgbá òfìfo ni. Ni àwa gbọ́ pé wọ́n débí. Àwọn tó ń wá kì í ṣàwọn èèyàn lásán. Àwọn tí Fúlàní àti Boko Haram àti àwọn òṣèlú tó ń gbalẹ̀ onílẹ̀ káàkiri. Torí pé ilẹ̀ tá à ń wí yìí, wọ́n ti ṣe ìdájọ́ lórí ẹ̀ láti ọdún bíi 16 sẹ́yìn. Ọdún wọn ní àwọn ò ní fẹ́ kí Màrájì kó bá iṣẹ́ lọ. Débi jẹ́ pé wọ́n rán wá. Àti wọ́n wá àwọn ní ara àwọn ní church, ìsìn òṣì yẹn ní bẹ́ńbẹ́. Àwọn ní Islam ń bẹ́ńbẹ́. Gbogbo àwọn torí èmi nìkan mo sọ pé èèyàn lè rí Ọlọ́run láàyè. Ọlọ́run dẹ̀ ń bẹ inú èèyàn. Kò yẹ kí èèyàn kú lọ sọ́run tàbí pé kò yẹ kí èèyàn lọ pa ọmọnìkejì ẹ̀ nítorí Ọlọ́run. Pé kó lè wá pa yóò lọ sí àlùjánnà, irọ́ ni. Èmi mò ń ta gbogbo wọn, mò ń takò wọ́n pé fá tí wọ́n ṣe kí n tó wá ẹ̀ ó nínú o. Pinnu àmọ́ láti múra lẹ̀ kó má gbà pé àwọn nínú rere ni àwọn Ìbàdàn. Ìbàdàn ò dẹ̀ kí gba yẹ̀yẹ́. Ẹni bá fi ọmọ Ìbàdàn ṣeré, á rí ọ̀nà ká má tó wá sọ pé ẹni tí Ọlọ́run gbé agbára nílé lọ́wọ́. Kò ṣe jẹ́ ni wọ́n wá. Ìgbà tí a máa rí ṣá, ṣe ló ń yan àwọn ọmọ wa mẹ́ta níbọn. Wọ́n wà ní danger list báyìí ní hospital. Bá ṣe ń wí. Lọ sí court àbí a lọ sí, a pe lọ́ọ̀yà wọ́n dé. Wọ́n lọ bá ọlọ́pàá, mo fẹ́ wí. So àwọn ọlọ́pàá dé, àwọn caterpillar tí a seize, wọ́n dé wọ́n á rí. So àárọ̀ àná ni wọ́n gbé caterpillar ní lọ sí state CID. Bó ṣe jẹ́ ni. Ara ilé ò lè ṣe wá torí pé ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí, ọmọ ọba ni mí. Family wa ni family aṣíwájú nígbà kan rí. Ọmọ ilé Akínbámi, ilé Olúbàdàn. Kò sí ẹni náà tó lè gbéṣẹ̀ burúkú torí Ìbàdàn wọn kì í ṣẹra wọn. Àmọ́ tí a rí ń bẹ̀ ni pé àwọn tó ń wá tí wọ́n ti wà níbí tẹ́lẹ̀, ẹnìkan jẹ́ Atẹ́rẹ́, ẹnìkan jẹ́ Ọlágòkè. Àwọn kan wà Bàbá Sẹ̀lẹ́, àwọn ọmọ wọn torí gbogbo wọn ni wọ́n ti ṣubú. Àwọn náà constitute armed robber group ní odò ọ̀nà. Tí a bá gbọ́ pé wọ́n ń jalè, àwọn ni tí wọ́n bá dá mọ́tò dúró báyìí, tí wọ́n bá kó wọn wá wọnú igbó ọ̀dọ̀ wa yẹn lọ. Tó bá di alẹ́, wọ́n wá padà sọ́dọ̀ wọn lódò ọ̀nà. Àmọ́ nísìnyí nígbà tí a ti jà tá a ti gba judgement lórí ibẹ̀ yẹn, àti pé àwọn náà ni wọ́n ń dún. Àní ẹnìkan tó pè é ní General Adeleke, ẹnìkan tó ń jẹ́ ó ní Professor Dáre kankan. Ìgbà tó tiẹ̀ di pé a gbé wọn lọ sí ọlọ́pàá lọ́jọ́ kìíní, a lọ sí Òṣogbo. Òṣogbo dé, wọ́n wá wọn, a gba warrant of arrest. Bẹ́ẹ̀ náà ni Àbújá wá. Gbogbo wọn, address wọn fílẹ̀ ní motor park o. Ṣé rí báyìí? Motor park ṣe mọ̀ pé àwọn kan ń bẹ lẹ́yìn wọn. Gbogbo àwọn tó ń bẹ lẹ́yìn wọn tó ń gbalẹ̀ onílẹ̀, wo àwọn tó jẹ́ òṣèlú ń bẹ, wọn ò lè wọlé. Bó tiẹ̀ wọlé, wọn á gbé wọn jáde. Ẹni tó bá jẹ́ pé mínísítà ń bẹ nínú wọn, tó bá wọlé báyìí yóò ṣubú ni. Ìbá jẹ́ gómìnà tí ń bẹ láàrin wọn tó ń tì wọ́n, tó bá wọlé yóò ṣubú ni. Torí pé àsìkò ti tó kí Yorùbá gba rẹ̀ lọ́wọ́ amúnisìn, Ìgbò kó gba rẹ̀ lọ́wọ́ amúnisìn, Haúsá kó gba rẹ̀ lọ́wọ́ amúnisìn, bẹ́ẹ̀ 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 lọ, Ṣèkírì, gbogbo wọn. Èmi ni mo dé iṣẹ́ mi, ọmọ Ọlọ́run ni mí, àmọ́ agbára mi bẹ lọ́wọ́ Jésù ò wá mọ́. Jésù ò lè wá torí pé kí ni àsìkò ẹ̀kọ́, àsìkò Màrájì la wà yìí. So kò sí tó lè ṣe, á débi tá a lọ, á gbára wa lọ́wọ́ wọn.
Ẹ ṣeun gan, bàbá Satguru Maharaji.
Ẹ jẹ́ kí n fi eléyìí kálẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ nílẹ̀. Láti ìjẹta tó ti wá ṣẹlẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ti wá gbé ní ìlànà òfin tírú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́, tẹ́ fi tí Maraji's Village tó fi máa bọ́ kúrò lọ́wọ́ àwọn adigun, àwọn ajagunbalẹ̀ yìí?
Ẹ kò sí ní tá a ṣe. Olófin ni mí, ọmọ ọgbà ni mí, a kì í ṣílẹ̀ tí a kì í ṣílẹ̀ wí, a kì í sì sọ. Ní tá a sọ fún èèyàn wa nìyẹn. So gbọ́dọ̀ ṣe ṣẹlẹ̀, àpè lọ́ọ̀yà, a dẹ̀ lọ sọ́gbà ọlọ́pàá, ọlọ́pàá dẹ̀ wá, wọ́n dẹ̀ rí tó ṣẹlẹ̀. Caterpillar ó dákú, so wọ́n bá lọ sí ibi tí wọ́n gbé àwọn tí wọ́n yìn ń bọ̀n, wọ́n gbé wọn lọ sí hospital. Hospital yẹn ni wọ́n wà. Ìgbà tó di ọjọ́ kejì ni wọ́n wá gbé caterpillar. So ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀, wọ́n kò sọ ọlọ́pàá nìkan ṣètúmọ̀. Kó má gbàgbé pé irú ọ̀rọ̀ báyìí ló ṣẹlẹ̀ tí wọ́n fi bá ní SARS o. Gbogbo wọn, ó yẹ kí wọ́n discipline wọn, torí pé ẹnikẹ́ni tó bá jẹ́ ọlọ́pàá, ó bá jẹ́ sójà tó ń tẹ̀lé land grabbers, wo ó ti tòṣì o, olú ẹ̀ ti tòṣì, torí pé ẹlẹ́dàá gan ọ̀fẹ́ bẹ́ẹ̀ kéèyàn máa ṣe bí kéèyàn máa dìtẹ̀. Ṣé nítorí pé òyìnbó gbé ẹ̀sìn wá, gbogbo wa àwa lose agbára wa làwọn yẹn wọlé. Agbára Ọlọ́run ti dé báyìí òní Maraji. So ẹsẹ̀ tá gbé nù, torí pé kí ni tá a bá pa iná ọ̀tẹ̀ yìí nísìnyí, nǹkan mi ló máa jẹ́. Ní tí wọ́n bá gbé yẹn ó kà, agbára abúlé Maraji kan, abúlé Nàìjíríà ni. Àbí ẹ̀mọ́ tí wọ́n ń pè Ìbàdàn ni, pace setter, stadium kìíní, rédíò kìíní, oríṣiríṣi kìíní. Ibẹ̀ náà ni ẹnìkan wá yọ tí wọ́n ní Living Perfect Master. Òyìnbó wo ló lè jáde bẹ́ẹ̀? India wo, Amẹ́ríkà wo, kò sí o. So lẹ́ni ìjọba gbọ́dọ̀ mọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó mọ̀ pé ara wọn ni mo jẹ́, láti jẹ́ pé kí nǹkan lè bá tòrò, kí nǹkan bá da, wọn ò dé gbọ́dọ̀ ṣìnà. Ó yẹ kí wọ́n ṣe bọ́n ṣe ń ṣe ní pé kí ni àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ìjọba bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, kó máa lọ yíwèé bì kan, tó máa lọ yíwèé o, ìrandíran wọn o, wọn ò lè ṣe dáadáa láyé o. Torí pé kí ni wọ́n lè cheat ẹlòmíì, wọn lè cheat Maraji o, torí pé Maraji ò wà fún rẹ̀. Ó wá pé ká gbára lọ́wọ́ amúnisìn, ká gbára lọ́wọ́ ọ̀tẹ̀, ká gbára lọ́wọ́ jagunjalè, ká gbára lọ́wọ́ armed robber, pen robber, steelocrats. Bó ṣe jẹ́ nìyẹn o, tá a fẹ́ kí wọ́n ṣe nìyẹn. Kó dá sí òótọ́, ẹni bá ní òun mọ̀ wó yóò bá tiẹ̀, torí pé ẹni tó rí olè tí ò dá dúró lọ́la, òun náà wọ́n á jà lólè. Wọ́n ní kí ni God is a Nigerian. I am not blaspheming. It's in a Nigerian body. Ẹ bá dé church, amànà máa bọ̀ o, lómi ẹ̀ṣẹ̀ ń gbáyé lọ, amànà máa bọ̀. Hey, Maraji ti dé, ẹjọ́ ọ̀rọ̀ Jésù lẹ̀ o. Jésù kò lè ṣe o, ti kú ó ti lọ o. Ó sọ bẹ́ẹ̀, ó ní bóun ò lọ, olùtùnú ni ò wá. Àwọn kan sọ pé, ah, mo ti kọ́lé, mo ti bímọ 10, wọ́n ti irọ́ o, kò yẹ kó kú ní 80, 90, 100 o. Torí pé kí ni, ò tí ì ní maṣíìnì, ò rí maṣíìnì ẹ̀mí Ọlọ́run tí ń bẹ nínú rẹ̀ tí ó ya gbogbo àwòrán ni kò lè bá mọ ẹsẹ̀ tó gbé tí ò dáa, èyí tó gbé tó dáa, èyí tó gbé tí ò dáa ló dín ọjọ́ orí rẹ̀ kù o. Ló di pé kí ni perfect image of Ọlọ́run, àwọn ń kú ní 80, 60, 70 lọ, kò sí pò tí ẹ lè wá. Ó ránṣẹ́ sí mi nì. Bẹ́ẹ̀ ni sgmj47@yahoo.com, tàbí kó pè mí lórí fóònù +2348037192667. Tó bá dẹ̀ fi rí pé o ti ní nǹkan lọ́wọ́, ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀, mo ní báǹkì Polaris 1762955107. Kò sí tìjú bẹ́ẹ̀, ìwọ náà ṣe bí Nicodemus. Má dúró bẹ́ẹ̀, nígbà tó bá lọ tán, ó máa fìyà jẹ àwọn ọmọ o. Bẹ́ẹ̀ ni, gbà tó òun lè dìde olóòótọ́, bó ṣe ṣe fún Jésù nígbà tó dé, ọmọ kápẹ́ńtà, ẹbí lẹ̀, kò kàwé, kò ṣe kíní, yunifásitì wo ni, níbo lórúkọ ẹ wà, ẹ má tán rẹ jẹ. Ilé wa ń bí ní ọ̀làjú bẹ́ẹ̀. Sọ ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ lórí pé àmọ́ Ọlọ́run ni. Ọlọ́run gèrèjé Ọlọ́run ni òyìnbó gbé wa lọ́wọ́. Ẹ tó fi rin kó bàbá bàbá lọ́rùn, tó dè wá máa lẹ́sẹ̀, tó ń fi mọ́tò fà wá títa máa já túẹ́túẹ́, tó ń kó ọ lọ káàkiri. Ṣé ni wọ́n fún ọ lórúkọ lọ? Ẹ jùwé ẹ̀rí yẹn lẹ̀ o. Nbẹ́nbẹ́, ó ní search the scriptures, for ye think you have eternal life, but ye refuse to come to me so that you might have life. Ẹ dìde o, ẹ dìde o, àwọn ò lè wọ inú mi lọ o.
Ara wọn lòyìnbó lọ́jọ́ kìíní tí iyọ̀ bó wọn láà nítorí pé wọ́n ṣẹ̀ lómi gbé wa nígbà ń sin òyìnbó náà má tẹ̀lé wọn. So ọ̀rọ̀ ẹgbẹ́ kò tí ì balẹ̀, kò tí ì ṣubú. Níta ń sọ fún wọn ní pé àṣà Nàìjíríà lórí ọ̀rọ̀ òṣèlú, tí ẹnìkan bá lo ọdún 8 nípò ààrẹ láti West, a máa lọ sí East tàbí South, tá a pè ní South. Bẹ́ẹ̀ náà ni tó bá parí ọdún 8 yóò lọ sí North. Wọn bá fẹ́, wọ́n lè mọ ẹni tí ń bọ̀ ní Sokoto, wọ́n lè mọ ẹni tí ń bọ̀ ní Jigawa, wọ́n lè mú Zombe, àmọ́ ọdún mẹ́jọ mẹ́jọ ni. Àsìkò wa tó wà yìí o, South ni ó kàn. Èwo ni Àtíkù ń bẹ tó yọjú? Ẹ mọ̀ túmọ̀ Àtíkù ní Àtíkù. Àwọn ò ní kú o, torí àṣẹ a ò dalẹ̀. Ọmọ aṣíwájú ni wá nílẹ̀ Yorùbá wa ní àkọ́bí Ọlọ́run. Wọ́n á lọ gbé Yahaya Bello, ẹ mọ̀ túmọ̀ Yàyà ni, kọ́ máa yá. Nígbà tá a ti sọ bẹ́ẹ̀ pé a fẹ́ kí Nàìjíríà dàrú, à ń ṣe ó dẹ̀ ń dùn mọ́ wa. Èwo ni Senate president lọ gbé àpótí pé òun fẹ́ di president APC dẹni yẹn fi hàn pé nǹkan ń bẹ ń bẹ lábẹ́nú. Àmọ́ wọ́n fẹ́ jẹ́ kó yé wọn lé pé láti bí 30 ọdún láti ń jà yìí pé kí dúdú lè bọ́ lọ́wọ́ ayé. Láti dúró tì wọ́n tó di pé pẹ̀lú ìwà burúkú, ìwà ọ̀dàlẹ̀, ìwà olè jíjà. Wọ́n fi ìyà jẹ àwọn ọmọléèwé, wọ́n fi ìyà jẹ àwọn tíṣà, wọ́n fi ìyà jẹ àwọn nọ́ọ̀sì, wọ́n fi ìyà jẹ politician, even àwọn judges. Ká ti gbọ́ pé kí ni owó wọn ò tó, wọn ò ní mọ́tò, wọn ò ní iná. Hi! So dàbí sọ pé kí ni ẹ lè dá Nàìjíríà rú o, ká ṣọ́ra yín. Á wọlé lọ. Divine government ló kàn. Divine government, divine government, torí tẹ́ bá kanú ìwé Sunday Sun 26 June, olórí church kan ó ní revolution, a fẹ́ revolution o, a fẹ́ wọ́ o. Àwọn sọ pé ní ìbáṣe ń balọ̀ ẹ̀, ẹ jẹ́ ká mọ àwọn tí wọ́n dé bẹ́ẹ̀. INEC chairman ní ká sọ̀rọ̀ fún, ká sọ̀rọ̀ fún, torí pé kò ṣe dáadáa, àní fọ̀rọ̀ region. So ìdìbò ní gbogbo wa ká lọ gba VC wa, PVC wa, PVC ẹgbọ́n kó lọ gba kíní tó máa fi vote, torí pé má jẹ́ kó òyìnbó sọ wá jọ arinlẹ̀ o, àti try tó o. Èwo ni ń bẹ̀ ń bẹ̀? Ṣé PDP, APC, NPP, APGA, ṣé à lè parapọ̀ ká ṣe kí ni one love family, ká dójú ti òyìnbó, àwọn ọlọ́ṣà ni tí wọ́n ní a máa kú lọ sọ́lọ́hún lórí Ọlọ́run, ó dẹ̀ mọ gbó dẹ̀ ṣe báwo la ṣe fẹ́ lọ kú bá. Ẹ jẹ́ ká paná ọ̀tẹ̀ yìí, dúdú lọ bá. So bó ṣe jẹ́ èrè yóò ṣe dáadáa. Gbogbo àwọn tí wọ́n bá dá wàhálà lẹ̀ wó, jẹ́ kí n sọ fún ẹ, tó bá jẹ́ politician, tó bá jẹ́ kí ẹnìkan lọ pààyàn torí pé ó fẹ́ di chairman, ó fẹ́ di governor, wo àwọn ọmọ ẹni ó jìyà. Kó tún yà sọ fún àwọn ọgbẹ́ ẹ jẹ́ aṣòfin pé no political talks anymore. Any political talk that causes the death of somebody must face it. That team, that party must not be allowed to contest for any election in Nigeria. Then, tó kù, àwọn tí wọ́n jalè tí wọ́n rí wọn mú pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n ṣe plea bargaining, kí wọ́n sọ orúkọ wọn jáde. Àfẹ́ kí ìjọba ni mo fi sọ pé ìjọba fẹ́ fail nù o. Èwo ni ẹnìkan jalè tí wọ́n rí mú tẹ̀ fẹ́ sọ orúkọ ẹ̀ jáde? Ṣé á màmá wa bá òrè ní òrè òrè ní láàrin ìlú ni? Ẹ wọ́n máa ti dàgbà díẹ̀ ní kékeré, kí ni wọ́n fẹ́ lè ṣe láyé tí mo wá? Kó publish ẹ̀ o, tí mo fi jẹ́ kí mo love Buhari nù, kó gbèsè torí whistle blowing, èmi ni mo introduce ẹ̀, wọ́n dẹ̀ gbà, ó dẹ̀ wọlé. So kíjọba dìde, àwọn tó ń ja wọ́n gbé nǹkan, kó publish orúkọ wọn, ká mọ̀ pé àwọn eléyìí a lè bá deal mọ́. Ọ̀rọ̀ ASUU, kí Minister of Education àti Minister of Labour Ngige kó resign tàbí kó ban wọn lọ sí Snake Island. Tí wọ́n bá fẹ́ kó ń pè mí, I will chairman the agreement. I dey reach agreement within the next 5 days. Torí ó kàn mí, ẹ wo àwọn ìyá wa, bàbá wa tí wọ́n lọ yáwó ní báǹkì lórí oko tí wọ́n ń ṣe.
Níbo ló máa rí owó ní ọmọ tó yẹ kó jáde yunifásitì 2 years, 3 years, ó ń gba 5 years. Mo ready o, I ready to be the negotiator for this team against ASUU and the government. Kó tiẹ̀ wá burú mbẹ̀, kó tiẹ̀ seize the oil well márùn kan, kó fún wọn ní advance payment for what they to pay their school fees, to pay their rent, to pay their buy service their car. Gbogbo àwọn ẹnu lọ́lù òyìnbó arú àṣà wo ni ànígbà o, kíjọba kó yẹra o, tó wá pé yẹn ni. So Nàìjíríà ó dúró, Nàìjíríà ò ní ṣubú, àmọ́ àwọn tí wọ́n ń dalẹ̀ gbogbo wọn ni wọ́n balẹ̀ lọ o.
Lákòótán, Fada Maraji, kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ Àti Áfíríkà àti gbogbo àgbáyé?
àti Áfíríkà? Wọ́n fẹ́ sọ fún àwọn tí ń bẹ ní Áfíríkà, gbogbo lórí wọn, Rampasova, Museveni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, knowledge ló kàn. Knowledge yóò fún wọn ní agbára láti bẹ̀rẹ̀ sí tọ̀nà àwọn irin yẹn sí mọ́tò oríṣiríṣi. Bẹ́ẹ̀ ni màmá kan kò kàwé rí, ó sọ nígbà tó gba knowledge, ó ní tóun bá sùn, ó máa ń wà bí tí wọ́n ń ṣe mọ́tò. Mo ní ṣe mọ́tò bóò ní kí lè fi ọ̀ṣọ́ wọ̀ ni? Ó ní àwọn ní instrument bá pé engineer wa pé kó pé àwọn instrument wá láti transport section ní màmá ẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ bọ́n ṣe ń lo irin yẹn, kò lè kàwé rí. Bẹ́ẹ̀ náà ni bí tó ń ṣe orí kò kàwé. So a ní kí wọ́n gba knowledge. Àwọn scientists wọn, book scientists ni wọ́n, robots ni wọ́n. Èwo ni pé doctor kò mọ bọ́n ṣe ń ṣe tún rédíò ṣe, professor mọ bọ́n ṣe ń tún iron ṣe, tí ò rí bẹ́ẹ̀ ní ọjọ́ kìíní. Bàbá bàbá tèmi àti gbogbo wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ èèyàn dúdú, kí ni a máa ń ṣe rédíò, à ń ṣe TV, àmọ́ lẹ́ni wọ́n fi ẹ̀sìn gbá wa ní kíni kó wa lọ́bẹ̀ lọ. Afẹ́kẹ́ dìde. Ẹ jọ̀ọ́, mi ò ní o má lọ mọ́ṣáláṣí, mi ò ní o má lọ ṣọ́ọ̀ṣì, àmọ́ kò sọ Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run bẹ́ẹ̀ nínú rẹ̀. Kọ́kọ́rọ́ yẹn ni Màrájì tí Sàgbó fẹ́ fún ọ. Àìgbà àjẹ́ pé kíni wọ́n ní àgbọ́mọ̀gbà ọ̀tá Ọlọ́run ni. So ìmọ̀ ní bóun ló ṣe ṣe. Ó bẹ̀rẹ̀ sí bá Màrájì sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ ní Bíbélì Kùránì. Wọ́n ní tí orúkọ Ọlọ́run bá dé, ó nídìí láti lọ bá. Ó máa sọ̀rọ̀ ní Màrájì, nǹkan báyìí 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 ló ń lọ, àìsàn yìí báwo ló ṣe jẹ́, ọmọ mi tí ò yọjú láti ìlú òyìnbó báwo ló ṣe jẹ́, yọ dámiláre, ọjà mi tí ò ta báwo ló ṣe jẹ́, ọkọ mi ò máa ṣe déédéé mọ́, kí ni mo ṣe é? Màrájì àwa tú àṣírí ni láti jẹ́ kẹ́ mọ̀ pé kò ní sí wá ní síjà o, tó yẹ pé ẹ pínyà ní ẹ wà pa ọ ní, àmọ́ kò ní sí pé à ń lose ẹ̀mí, à ń lose owó pẹ̀lú tẹ́lọ́rùn. Bí wọ́n tiẹ̀ ṣe ń kúrò bẹ́ẹ̀ náà ni Màrájì àfiṣẹ́ ìyanu fi hàn yín pé òun ni ọba náà, olú ọ̀run, ọba ọkàn, ọmọ Ọlọ́run, àná òun náà Ọlọ́run. Ẹ má gbàgbé nínú ìwé ẹ̀rí, wọ́n ní wọ́n bí wa ní perfect image Ọlọ́run at in his true likeness. So know that ye are gods. Èwo ni ọmọ Ọlọ́run yà ń jẹ torí pé àmọ́ olú ọ̀run ti ń bẹ láyé, ẹnjìníà. Ẹ wo lẹ́yìn tí ẹ bá dé Ogun State, gómìnà bẹ́ẹ̀, Ọlọ́run ni, Ọlọ́run ni nínú ara èèyàn. Ohunkóhun tí a bá béèrè fún yóò fún yàn. Bẹ́ẹ̀ ni tí a bá ní President Buhari la ní, ohunkóhun tó bá jọ̀dẹ̀ yóò fún yàn. Ní Bíbélì sọ pé ní orúkọ Jésù, ó ní bàbá wọn ti fi orúkọ ní hàn wọ́n. Ohunkóhun tó bá béèrè lọ́wọ́ rẹ̀ ní orúkọ mi, wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run, àmọ́ Buhari ní ó dé ní báyìí. Ìwọ Nàìjíríà, Ghana Akufo-Addo, ǹjẹ́ gbọ́ báyìí, Lagos Sanwó-Olú, Senate President Lamont. Bẹ́ẹ̀ ni. So ẹ múra, ìmọ̀ ní o, knowledge bá knowledge tó bá ní lọ́wọ́ rẹ̀ náà ti dolówó, ó máa fò ní. Bẹ́ẹ̀ ni. So ó ṣe jẹ́ ni a ní program tó ń bọ̀ July 17, mo fẹ́ kẹ́ ẹ yọjú. July 17 mo pé ọmọ ọdún kíni 43 nínú ìmọ̀ yìí. Ẹ̀rí Jésù ló kíni ọdún 3 péré wọ́n pa. Ìwé ló pa o, kì í ṣe Jésù. Òyìnbó kan kọ gbogbo kíní ẹ̀ kó lè confuse wa ni. Èmi náà mo jókòó yìí. Àmọ́ kò sí òyìnbó kan, kò sí anywhere ní gbogbo àgbáyé tó lè sọ pé ẹ̀pẹ́ oníbikíbi yẹn fi hàn pé ẹ̀mí mọ́ lóde yìí o. Má fi ṣeré o, gómìnà, chairman, má fi Màrájì ṣeré mọ́ o. Ẹnìkan gbà tá a la ṣe ìpàdé ní Ìbàdàn, agbámásìgbà níṣẹ́ wọ́n ní Jésù lòún mọ̀.
Ẹ wo ìyà tó ń jẹ báyìí. Fáyọ̀ṣe ni ó mú jókòó bẹ́ẹ̀, ó ń sọ pé Jésù lòún mọ̀. Ṣé bàbá ẹ̀ Jésù ni? Jésù ló bí i. Mo dẹ̀ mọ ipa tí mo kó nípa ẹ̀. Ìyà ló ń jẹ báyìí. Ó sọ̀rọ̀ òdì. Ìwọ ni ká gbẹ̀sìn sórí, ìyà ń jẹyàn. Look, it's rites and rituals. Ẹ̀mí ìwé ni tọ́ wa pé ká ṣe dáadáa kí ìwé ni tó dé. Ẹ́ kí Odùduwà tó dé láti Mẹ́kà làbú tí ń gúnyán nílùú Ìbàdàn yìí. Àìbọ̀fá là ń wòkè. Ó dé o, bàbá Ifá ni mí tó ń kọ́yàn nífa lójú oorun. Ìmọ̀ ní kẹgbà, ẹ má ṣe tọ́mọ bá kú lọ́wọ́ yín, ẹlẹ́dàá ò ní dáríjì yín mọ́. Bí ìyàwó bá kú lọ́wọ́ yín tàbọ́kọ, ẹlẹ́dàá ò ní dáríjì yín mọ́. Tó pé tẹ́ bá lórúkọ màrájì yìí kó takété, àìsùn ó takété, àìríjẹ ó takété, wo ire ni ó máa jẹ́ ti yín o, ibikíbi tẹ́ bá wà, ayọ̀ ni ó jẹ́ o.